Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Hello everyone, welcome to Toyeen.
Wow. Good morning, good morning, good morning. Ẹ káàárọ̀ gbogbo ẹni tó ń wò mí, gbogbo ẹ̀yin fans mi pátápátá ní Nàìjíríà, l'abroad, ní gbogbo everywhere, ní gbogbo àgbáyé. Ẹ káàárọ̀, a kú ọdún náà. Ẹ à ń ṣe ọ̀pọ̀ ọdún nínú ayé lágbára Ọlọ́run. Ẹ lágbára Ọlọ́run, ohun rere tí gbogbo wa kó wọnú ọdún yìí pẹ̀lú àṣẹ Olódùmarè, ní púpọ̀ ní púpọ̀ la máa kó wọnú ọdún 2025, ní 2020 àbí ṣe 2025 náà ni lágbára Ọlọ́run. Ayé ò dẹ̀ ní gba ohun rere lọ́wọ́ wa pẹ̀lú àṣẹ Olódùmarè. Good morning, good morning, good morning, everybody. My name is Oluwafemi Adabasioni. As you can know, Adabasioni Multimedia Concept. Àwọn ọ̀rẹ́ mi ti ń pè mí, àwọn fans ti ń pè mí padà bá kí ló ṣẹlẹ̀ ẹ̀ tí sọ̀rọ̀ náà àti gbóhùn yìí olórí ọ̀rọ̀ Naomi tó ń ṣẹlẹ̀ yìí nìbàdàn. Mo wá sọ fún wọn wípé kó ní sùúrù. Ọjọ́ tí wọ́n pè mí lórí ọ̀rọ̀ náà, tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ gangan gangan, tí wọ́n pè mí, tí mo ní kó ní sùúrù, àfi bí à pé Ọlọ́run ló sọ̀rọ̀. Àbẹ́ẹ̀rí lọ́jọ́ kejì látún gbọ́ wípé irú nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn ó ṣẹlẹ̀ nínú ìjọ Kátólíìkì. Ẹ pé wọ́n ní kó wá gbóúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ní ẹ̀mí wọn ṣe kíni ló bá a lọ. Bẹ́ẹ̀ a tún gbọ́ pé ó tún ṣẹlẹ̀ náà l'Ábùjá léraléra bẹ́ẹ̀. Ẹ tẹ́ bá wá rí i pé tí mo bá wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Naomi, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn lè má dùn sọ. Mi ò mọ̀ ṣẹ́yìn fans ṣẹ́ ń gbóhùn mi? Can you hear me very well? Ṣé ń gbọ́rọ̀ mi? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ sọ pé yes. God bless you as you are watching me. Ẹ tí mo bá wá sáré sọ̀rọ̀ Naomi ní ìgbà yẹn, ẹ máa rí pọ̀rọ̀ yẹn ò ní dùn sọ. Ṣùgbọ́n nítorí wípé ká tó di pé a gbé ọ̀rọ̀ Naomi sórí afẹ́fẹ́, pàápàá kó tó di pé ohun tí gbogbo èèyàn sọ̀rọ̀ lé lórí yìí, àrípa tó gbọ́ èyí tó tún ṣẹlẹ̀ ní ìjọ kan ní kàtómẹ́ǹtì àbí ní ìjọ Kátólíìkì àbí kílẹ̀ tí ń pè é nílùú Ṣálàmbra ni. Bẹ́ẹ̀ àtúgbọ̀ èyí tó ṣẹlẹ̀ nílùú Àbújá. Ìyẹn wá fi túmọ̀ wípé ẹ má jà blame Naomi. Ṣùgbọ́n program mi láàárọ̀ yìí, ó máa pín sí ìpele bí ọ̀nà bíi mẹ́rin lórí ọ̀rọ̀ yìí. Program mi láàárọ̀ yìí, ó máa pín sí ìpele bí ọ̀nà mẹ́rin lórí ọ̀rọ̀ yìí. Ẹlẹ́ẹ̀kínní lórí program yìí láàárọ̀ yìí, ó ní wípé mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń sọ ọ̀rọ̀ òdì nípa wípé Naomi ṣe kínní. Lára àwọn tí mo fẹ́ gbé fídíò wọn jáde tí mo fẹ́ sọ̀rọ̀ lé, irú wọn ni bàbá yìí. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà.
Ètùtù ní Ìbàdàn, ọmọ 32, ẹ fi ṣe ètùtù. Àwọn ọmọ ọlọ́mọ, ẹ fi wọ́n ṣe ètùtù ní Ìbàdàn. Àwa ò ní dákẹ́, wòlíì Ọlọ́run làwa o.
Ìyìn tó ń fẹ́ mú mi sọ̀rọ̀ yẹn ò ju pé ó ní wòlíì Ọlọ́run làwọn o.
Ọmọ ṣe o.
Ó ní wòlíì Ọlọ́run làwọn, ó ní wọ́n fọmọ ṣe tutù. Ẹlẹ́ẹ̀kejì, òun ni bàbá eléyìí náà. Ẹ tún gbọ́ bàbá eléyìí.
Lójú ayé mi, nígbà tí wọ́n máa kọ́ mú Joshua Tèmítọ́pẹ́ tó máa kọ́ gbarú àjọ bẹ́ẹ̀, bọ́ọ̀sì já bọ́ sínú ìrà méjì, gbogbo wọn kú. Ṣùgbọ́n nígbà tó máa di olórí kóòtù yẹn, wọ́n lọ fa àwọn èèyàn wá láti South Africa, ilé wó pamọ́. Ẹnì kejì ni lẹ́nu ẹnì kejì, ẹnì kíní tó kọ́ gbarú àjọ bẹ́ẹ̀ ni Babangida. Ó kó gbogbo àwọn young prominent Nigerian soldiers, ó tì wọ́n bọnú Èjìgbò.
Ṣe lè gbọ́ tí bàbá ẹ̀ sọ? Ó ní pé Naomi, ó ní ó fi àwọn ọmọ yẹn dájọ́ ni. Ó dẹ̀ wá sọ ìpele ìpele àwọn ènìyàn tí wọ́n máa ń dájọ́ irú ẹ̀. Now I'm calling the I'm calling you the awareness of Nigerian force to work onto this, because Timi, because tírú àwọn nǹkan báyìí bá ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè yìí, a máa dá nǹkan kan sílẹ̀, pàápàá a máa gbin ẹ̀gbìn ìkà sínú àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Àwọn bàbá méjèèjì yìí, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí wọn. Wọ́n ní pé Naomi fi wọ́n dájọ́ ni. Ẹgbọ́n, láàrin èmi àti yín, ẹgbọ́n, ṣé Naomi fi wọ́n dájọ́ ni? Láàrin èmi àti yín, ẹgbọ́n, ṣé Naomi fi wọ́n dájọ́ ni? Òun ni mo máa fi sọ fún gbogbo àwọn ènìyàn wípé kó o máa fún gbogbo èèyàn lóúnjẹ, ìyẹn ò ní kó o má lọ́tàá o, ìyẹn ò ní kó o má lọ́rẹ̀ẹ́. Kó o wọ́n máa fi gbogbo ìgbà jùkò fún àwọn ènìyàn, ìyẹn ò ní kó má lọ́tàá, ìyẹn ò ní kó má lọ́rẹ̀ẹ́. Àdúrà kan tí mo fẹ́ kó o ṣàmílé lórí ni wípé àwọn tí wọ́n ń retí ọjọ́ ẹ̀sín èmi àti ẹ láti fi wá ṣẹ̀sín, lágbára Ọlọ́run, irú àwọn ẹni bẹ́ẹ̀ máa ṣẹ̀sín, àwa máa ṣògo ni. Gbogbo ẹni tó ń retí ìṣubú èmi àti ẹ láti jèrè ọ̀rọ̀ lára wa, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run á fi wọ́n sínú ìgbèkùn ikú ní agbára Olódùmarè. Tá a bá wo bàbá Marcus tiẹ̀ tán yìí, tiẹ̀ tán àbí kí lórúkọ ẹ̀, àrípò tí ń bá Naomi fa wàhálà tipẹ́tipẹ́ ńgbà kan wípé àbúrò òun ló ń fẹ́ Naomi, kí ọba tó gbà á, kí kinní kan tó ṣe, òun dẹ̀ pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run. That man of Tibetan or whatever is a disgrace to all Celestials if you people don't take an action about him. This man called Tibetan or whatever, he is a disgrace to all Celestials. Genesis ò ṣe nǹkan tó tó yìí náà tẹ́ ẹ tó gbógun tì nínú ẹgbẹ́ Celestial yín. Ẹ̀yin náà, ẹ̀wọ̀n kan tí máa yìí ń ṣe yìí, ṣó gbé ògo Celestial ga ni àbó fi ìdọ̀tí yí ẹ̀yin Celestial lára? Gbogbo wa la rí nígbà kan tó ń pariwo wípé àbúrò òun ló bá olórí Naomi sùn, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkó bàbá aṣá sùn, kó ló di pé kábíyèsí gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo wa la wà ń bẹ̀ ńgbà náà. Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ yìí, ó tún sọ pé Naomi fi dájọ́ ni, ó ní kinní kan kinní kan ni, ó ní gbá kan ni, ó ní àwo ni. Mò ń bọ̀, mi ò tí ì dé lábalábẹ̀ yẹn. Ẹ̀ẹ́dẹ̀rí máa kejì tóun náà sọ̀rọ̀, ó ń bú Naomi. Gbogbo ìṣòro tiẹ̀ ní pé nítorí pé Naomi gorí pẹpẹ. Ẹ tiẹ̀ dúró ná. Now today Christianity, ẹ dákun, ṣé pẹpẹ ò ti máa rùn? Ṣé pẹpẹ yín ò ti máa rùn? Dídí ọpẹpẹ, ṣé pẹpẹ yín ṣe mímọ́ ni? Pẹpẹ yín mọ́ báyìí? Kò sí pẹpẹ mímọ́ mọ́, nítorí gbogbo wa ti bà gbogbo ẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wọ́n ń dìtẹ̀ sí Naomi nítorí pé Naomi gorí pẹpẹ, ó ní ṣọ́ọ̀ṣì. Gbogbo àwọn ọkùnrin wòlíì tẹ̀lé tó sọ yẹn, ìṣòro tí wọ́n nìyẹn pẹ̀lú Naomi. That is the problem they have with that woman. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Nípa ìṣe wọn lẹ́ ó fi mọ̀ wọn. Mò ń bọ̀ labalábẹ̀ yẹn, mi ò tí dé. Now mo wá ń lọ síbi wípé wọ́n ní pé ta ni ó ní ẹ̀bi? Who is to be blamed about this issue? Ṣé Naomi la fẹ́ blame ni, àtoríyọmí, àbí àwọn wo la fẹ́ blame? Àbáwọn ọmọ tí wọ́n wá tọrọ oúnjẹ, àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí? Ó ti pẹ́ tí gbogbo wa ti ń pariwo ebi ń pa wá lórílẹ̀-èdè yìí, ebi ń pa wá, kò sí nǹkan tí ìjọba wa bá wa dá sí i. Láyé ìgbà kan ni àwọn òbí máa ń sọ fún ọmọ wípé tó bá fún ẹ lóúnjẹ ta, má gbà o, tó bá fún ẹ ní kíní kan ta, don't collect it o. Láyé ìsinyìí kọ́, àwọn òbí gan ni wọ́n ní káwọn ọmọ lọ máa tọrọ oúnjẹ wá níta nítorí àti lè jẹun. Láyé ìgbà kan, àwọn òbí á máa sọ wípé if they give you biscuit, don't collect it o, if you collect it, bring it home o. Bọ̀ láyé ìsinyìí kọ́, àwọn òbí gan ni wọ́n sọ pé ẹ̀yin ọmọ, ẹ lọ máa ṣe bámbí àláwá káwọn lè jẹun nínú ilé. Ìbàjẹ́ pé orílẹ̀-èdè wa dára ni, ìbàjẹ́ pé tòrò ni, ìbàjẹ́ pé tinú ilé wa tó wá jẹ, tí àwọn ènìyàn wa lè máa sáré lọ nítorí pé wọ́n wá tó máa jẹ kiri, wọ́n wá tó máa jẹ ní wọ́n fi pàdé tó pa wọ́n báyìí. Kọ́nà má jẹ́ kíkó òjijì ó pa gbogbo wa lágbára Olódùmarè. Àwọn tí wọ́n lọ síbẹ̀ yẹn, ìbàjẹ́ pé àwọn náà rí jẹ́nu ilé wọn, ìbàjẹ́ pé wọ́n wà òkè, ìbàjẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì àdúgbò wọn tún wọn ṣe ni, wọn ò ní kúrò láti ilé wọn wọ́n máa tọrọ oúnjẹ níbi tí wọ́n ti pàdé ikú lójú ọ̀nà yẹn. Wọn ò ní kúrò nílé wọn láti wá tọrọ oúnjẹ pàdé ikú tó pa wọ́n bẹ̀ yẹn.
A ti ń pariwo láti jọjọ́ yìí, ee, gàrí wọn o, ìyẹn ní ìdìrànlọ́wọ́ wa. Ó wá dàbí pé a wà nínú ìjọba do whatever I do, do what I like ni. Kò ń ṣe ìjọba tó fẹ́ ṣe nǹkan tí àwa ará ìlú fẹ́. Ìjọba tá a wà yóò dàbí ìjọba wípé either you like it or not, ẹ ṣe ohun tó ń bá fẹ́ ni. Ó tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Kò ń ṣe ìjọba wípé kí ni ìkọ́tàyàn ọmọ Nàìjíríà ń fẹ́. Mo fẹ́ bi wá léèrè ìbéèrè kan báyìí, gbogbo àwa tá à ń wò mí. Òbí tí ó bí ọmọ méjì àbí ọmọ mẹ́ta, tí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá lọ ń jọbẹ̀ jẹ nílé onílé, tó lọ ń jí búrẹ́dì nílé onílé nígbà tẹ́bí ń pa wọ́n, ṣé òbí yẹn la máa blame ni àbí àwọn ọmọ tí wọ́n lọ ń jí búrẹ́dì? Òbí yẹn la máa blame, nítorí kò fún àwọn ọmọ ẹ̀ ní oúnjẹ tó máa jẹ nínú ilé ló fà á tó fi lọ ń jí oúnjẹ olóúnjẹ jẹ níta. Ìbá jẹ́ pé àwọn ìjọba wa wọ́n tọ́jú wa bó ti tó àti bó ti yẹ ni, aráàlú ò ní lọ máa tọrọ oúnjẹ wá oúnjẹ lọ sí ojú ikú. Nísìnyí, òwe wípé ẹnu kìnìún lówó wà, òwe yẹn ti ń ṣe mọ́ àwọn ọmọ Nàìjíríà lára báyìí. Anywhere tó ń jẹ àti jẹ́ bá wà ní gbogbo ènìyàn sá lọ. Ọ̀yàn lè yè, ọ̀yàn lè kú, kò kún anybody mọ́ báyìí nítorí ohun tá a fẹ́ jẹ. Táwa ni ká blame? Who is to be blamed lórí issue tó ń ṣẹlẹ̀ yìí? Olórí Naomi náà, òun náà rò pé nínú nǹkan tóun ní kóun fi ṣe oore fáwọn ènìyàn ni. Oore wa padà dibi báyìí. Kọ́lọ̀ má yẹ kó oore dibi mọ́ wa lọ́wọ́ lágbára Olódùmarè. Ìyẹn ti lọ lábalábẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ Naomi, orí pé mi ò pè é ní olórí mọ́ nítorí wípé nǹkan kan fún ìgbà díẹ̀ ló máa níyì mọ́. Shut up. Kìràkìtà kìràkìtà, they are not a forever champion nínú ayé yìí. Take it or you leave it. Àti ẹ̀kọ́ yìí fún gbogbo àwa tí ìgbéyàwó wa bàjẹ́, fún ẹ̀yin obìnrin kan bẹ̀ yẹn àtẹ̀yìn ọkùnrin kan tí ẹ sì ní issue lórí ìgbéyàwó yín. Ẹ rántí ibi tí wà tí ọkọ ẹ ti bẹ̀rẹ̀. Òkè gbogbo wa la rí gbogbo nǹkan táwọn ènìyàn fi ojú Ọọ̀ni Ifẹ̀ rí kó tó dípọ̀ Ọọ̀ni Ifẹ̀ fẹ́ Naomi. Gbogbo wa la rí gbogbo èbú táwọn èèyàn bú Ọọ̀ni Ifẹ̀, ẹ kò lè ṣe gbá ní igbá kan àwo ni. Ọlọ́run wá fi ìwọ Naomi, ó fi pa ẹnu ẹ̀gàn àwọn ọ̀tá rẹ́ lórí ayé ọba. Ìwọ náà wá sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Irú ìjà wo ló lè wà láàrin ọkọ àtìyàwó tí gbogbo àgbáyé wá bá wa settle ẹ̀ tí wọn ò rí settle? Ṣùgbọ́n ohun tẹ́mi fẹ́ sọ ni wípé fún gbogbo ẹ̀yin tẹ́ pa ẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ wà níbi ìgbéyàwó kábíyèsí àti Naomi, ẹni ègbé ní gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ẹ̀ ń ṣẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù nìyín. Níwọ̀n ìgbà tẹ́ lè jókòó níbi ìgbéyàwó tí ìgbéyàwó yẹn dẹ̀ wà ní lapis díẹ̀, tí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yẹn ẹ̀ lè tó, báwo lẹ wá ṣe fẹ́ tó ayé, ẹ fẹ́ tó ìjọ? Níwọ̀n tí ẹ bá lè tó ìgbéyàwó ènìyàn kan tí ẹ dẹ̀ jókòó ń bẹ̀, ẹ jókòó ń bẹ̀ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run pé àpẹẹrẹ tí náà wà ń bẹ̀ o lọ́jọ́ ìgbéyàwó tá a so wọ́n pọ̀ yìí o. Ó túmọ̀ pé ìpè yín rádaràda ni, kò ní ìtumọ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ níránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ìyá àdúrà kan báyìí àtẹ̀yìn èèyàn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ jókòó sí ibi ìgbéyàwó ọba àti olórí yẹn àti Naomi, tí ẹ wá lè settle issue yẹn tó fi di àkókò yìí náà, ń jẹ́ ń gbé sáàrin èmi àti ẹ. Ta ló mọ Naomi rí nígbà tí kíndé pé Naomi fẹ́ ọba? Wọ́n bẹ Naomi kó tó dípò gbé Tadéníkáwò wá sí ààfin ní níjọ́ birthday. Now, agbára àti àṣẹ tí ó achieve láti ọ̀dọ̀ ọba, ó wá kò lọ́dọ̀ ọba, ó wá fẹ́ tún fẹ́ lò vessel power yẹn. Ah no, bí kò bá tiẹ̀ ṣàgùn, orí ńkọ́, orí ńkọ́, orí orí ẹlẹ́dàá ńkọ́, ẹlẹ́dàá. Iyì ibẹ̀ ni wípé kó o jẹ́ olórí láàfin, kó o dẹ̀ máa ṣe kíní charity ẹ̀yẹn, kí gbogbo èèyàn máa ṣe kíní kó máa support yẹ with the support of that ọba. Now, èyí tí Naomi fẹ́ ṣe ní ìṣe, ó fẹ́ ṣe ipò òun ṣe without the support of ọba o. Ẹ wo tó wá gbẹ̀yìn ẹ̀.
Ẹ wo ohun tó gbẹ̀yìn ẹ̀ báyìí. Àwọn èèyàn kan wá ní kíkíní kan dá sí, kíkíní kan dá sí. Ẹni tó bo ìyàwó tó bojú mi jẹ́, for example, irú tèmi náà ní ìsìn, ìyàwó tí mo fẹ́, tí mo rí pé yes, ìyàwó lélẹ́yìí mo fẹ́ o tọ́, mo torí ẹ̀kọ́ ìjọ, mo kàn torí ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì, àwọn èèyàn wá sí ṣọ́ọ̀ṣì, ó wá torí pé wọ́n ní olówó lọ́wọ́ jù mí lọ́ngbà náà. Àwọn òbí ẹ, àwọn òbí yìí, àwọn òbí ẹ̀yin òbí yìí lẹ máa ń da márèjì rú. Ẹ yá nìsín, ẹ wá lọ tọ̀, ẹ wá bọ́ sórí social media, ẹ wá ń sunkún egbére. Ọ̀rọ̀ mi máa bí àwọn èèyàn kan nínú, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ máa ẹ ká ronú jinlẹ̀. Àwọn tá a jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ àronú jinlẹ̀. Bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀ láéláé. Torí ẹ̀ mo fi sọ pọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ ẹ máa gbé pín sí ìpele mẹ́rin. Ìpele mẹ́rin yẹn lẹ ti gbọ́ yìí o. Ẹ jẹ́ ká jọ yẹ̀wò láàrin èmi àti yín. Ókè náà ní ìsìn tádé ní káwò tí olórí ń gbé dání yẹn, tí Ọlọ́run bá nípa ọmọ yẹn nìkan ló máa bí láyé ẹ̀ ń kọ́. Ṣé ọmọ ò ní padà, kò ní padà lọ sáàfin ọba ni? Kí ló lè wà láàrin? Àbí tá a bá yọ pé kábíyèsí ń na olórí ni? Kábíyèsí ò gbọdọ̀ kò nà ẹ́ rí. So kí wàá lóhun tó wà ń bẹ̀ tí a lè parí ẹ̀ láàrin ara wa? Ògiri ti lanu báyìí, aláǹgbá ọ̀nì ó ti wọ ọbẹ̀ báyìí, ó ti babẹ̀ jẹ́. Mo mọ̀ pé inú máa bí àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ọ̀rọ̀ òtítọ́ máa ń gún ni bí ẹ̀gún ni. Anyway, ó di tó bẹ̀rẹ̀ jàre, torí pé inú ti ń bí mi, mi ò lè fẹ́ sọ̀rọ̀ burúkú jáde nínú fídíò yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run, àfáà kan tiẹ̀ tuntun sọ, àfáà kan bá oníláwà ní àfáà ẹ̀jọ́, torí Ọlọ́run o, Ọlọ́run àjọ ànábì yín àjọ kó sí nínú. Ẹ má sọ pé àwọn mùsùlùmí ló lọ́ọ́ ba bẹ̀ jẹ́. Ẹ jọ, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà tí ẹ bá sọ bọ́ social media nínú ẹ, àwọn mùsùlùmí ló lọ́ọ́ ba bẹ̀ jẹ́, ẹ fẹ́ fi dá wàhálà sílẹ̀ ni. Ẹ so ẹ jọ, torí Ọlọ́run, àbúrò ìjọba ọmọlúwàbí tó bá dénú àdòdì orúkọ tèmi ò yí padà. Àdàbà sọ ni multimedia concept. Èmi lápò kò tí ń ké tìjàtìjà. Má fi bí lọ̀ mí kó má bàa rí bí. Gbogbo ẹni bá fi bí lọ̀ mí, tó bá rí mi, tó bá ro ibi sí mi, ibi máa jẹ́ tiẹ̀. Gbogbo ẹni tó bá rí ẹ, tó bá ro ibi sí ẹ, ọ máa forí wọn ru ibi ni. Èyí tó máa sọ lónìí tí ń ní ọbẹ̀ oge, kó máa dùn, kó máa rò. Ire o, ire kàǹkà. Ẹ yaba bẹ kí ni wàá kọ́ ti kẹ àgbà mi.